Pẹ̀lú ìjẹ̀rán àti ìgbáradì fún oṣù alápọ̀nlé nì tí í ṣe oṣù Ramadan, àjọ Human Appeal pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àjọ Zakat and Sadaqat ni wọ́n ti ṣe ìtọrẹ àánú àti pínpín oúnjẹ àti mímu fáwọn opó àti àwọn ẹni tí ò rọ́wọ́ họrí láwùjọ. Gẹ́gẹ́ bí olùṣètò náà ṣe sọ, ó ní ètò náà yóò ran àwọn olùjàǹfààní ètò náà lọ́wọ́ tó pọ̀ nínú oṣù Ramadan tí í ṣe ìgbà ààwẹ̀. Akọ̀ròyìn wa Fatima Hasan náà pẹ̀lú wọn wà ní gbọ̀ngàn TMC Dawa Center nílùú Ìjẹ̀bú Òde tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà síwájú sí i. Gẹ́gẹ́ bí oṣù mímọ́ ní tí í ṣe oṣù alápọ̀nlé Ramadan ṣe rán wa létí pàtàkì ìmọ̀lára, ìwà ọ̀làwọ́, fífúnni àti àìnímọ̀ tara ẹni nìkan. Ètò yìí ṣe àgbékalẹ̀ àwọn ìwà wọ̀nyí nípa pínpín àwọn oúnjẹ fún àwọn opó àti àwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ. Àjọ Human Appeal àti àjọ Zakat and Sadaqat ni ó ń ṣe ìrànlọ́wọ́ láti dín ìṣẹ́ òun òṣì àti ebi kù láàrin àwọn Mùsùlùmí akẹgbẹ́ wọn. Ètò yìí jẹ́ ẹ̀rí fún agbára ìyọ́nú àti ipa tí a lè ṣe nígbà tí àwọn àjọ bá ń ṣiṣẹ́ kànwọ́ ara wọn láti ṣe àtìlẹ́yìn fún àwọn aláìní. Nípasẹ̀ akitiyan wọn, àjọ Human Appeal àti àjọ Zakat and Sadaqat ni ó ń pèsè ààbò tó dájú fún àwọn opó àti ẹbí wọn láti rí dájú pé wọ́n ní àǹfààní sí oúnjẹ tó dáa ní àsìkò oṣù alápọ̀nlé nì tí í ṣe oṣù Ramadan.
Ọlọ́run ní ṣe lé ní balance fún wa, inshallah. Àdúrà wa gbà o. Ẹlẹ ẹkúnrin o.
Alábòójútó ẹ̀ka àjọ Zakat and Sadaqat, ìyẹn arábìnrin Marufat Otubu, ni ó tẹnumọ́ pàtàkì fífúnni àti ìwà ọ̀làwọ́ ní oṣù alápọ̀nlé nì tí í ṣe oṣù Ramadan, léyìí tó fi kún wípé fífúnni jẹ́ apá kan pàtàkì nínú ìgbàgbọ́ wa nípa fífi ìyọ́nú, ìmọ̀lára àti oore-ọ̀fẹ́ hàn sí àwọn tí ó nílò rẹ̀. Lára àwọn olùtọrẹ àti àwọn ẹni tí ó jàǹfààní ètò yìí fi ìdùnnú wọn hàn nípa oore-ọ̀fẹ́ tí wọ́n rí gbà.
Oúnjẹ tí a pack fún wọn fún èèyàn kọ̀ọ̀kan jẹ́ 75,000. So, ti rice, ẹ̀wà, gàrí àti àwọn nǹkan èlò tí ó lè jẹ́ kó di jíjẹ.
Ká lè jọ gbádùn ara wa nínú Islam, ẹni tó ní kó fẹ́ni tí ò ní, kẹ́ni tí ò ní náà kó benefit lára àwọn tó ní.
Provisions tó wà pẹ̀lú ẹ̀yẹn, mo ti mọ̀ pé àìmọye thousands òun la máa fi rà, kódà gan mo appreciate ẹ̀ gan ni.
Ẹni tó bá múwó lẹ̀ tó ní kán gbà kán fi ra nǹkan fún gbogbo àwọn ọmọ ìkúnnù, Ọlọ́run náà tún tí wọ́n ṣe, ọ̀nà wọn, ilé wọn, ọ̀nà wọn ní dàrú o.
Mo dúpẹ́ gbogbo nǹkan tí wọ́n ṣe, nǹkan tó dáa ni. Wọ́n ń ran àwọn opó lọ́wọ́ ní ìgbà dé ìgbà ni wọ́n ń ràn wọ́n lọ́wọ́. Wọ́n dẹ̀ ń ṣe nǹkan tó dáa fún wọn.
Àjọ Human Appeal ni ó ṣe àgbékalẹ̀ fífúnni ní oúnjẹ ààwẹ̀ Ramadan pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ àjọ Zakat and Sadaqat, léyìí tó jẹ́ àpẹẹrẹ dáadáa nípa fífi ọmọ ènìyàn ṣe, oore ọ̀fẹ́, ẹ̀mí ìmoore, lílawọ́ àti ṣíṣe tódátódá fún àwọn ẹni tí ò rí ọwọ́ họrí láwùjọ.